Bísí Àkàndé di adarí Fásitì Ìbàdàn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yan gómìnà tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Ọ̀ṣun àti alága fún ẹgbẹ́ All Progressives Congress, Olóyè Bísí Àkàndé, gẹ́gẹ́ bí adarí àti alága ìṣèjọba fún Fásitì ìlú Ìbàdàn. Àkàndé ló pẹ̀lú àwọn tí ìjọba àpapọ̀ fi orúkọ wọn lédè láti jẹ́ alága àti ọmọ ẹgbẹ́ fún àwọn tó ń ṣe àkóso fún àwọn fásitì, ilé ẹ̀kọ́ gbogbonìṣe poli àti ilé ẹ̀kọ́ olùkọ́ni tó jẹ́ ti ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè yìí ní ọjọ́ Ẹtì Friday. Àwọn orúkọ tuntun náà tí Ààrẹ Tinubu buwọ́ lù ló jáde nínú ọ̀rọ̀ tí akọ̀wé àgbà fún ọ́fíìsì ààrẹ, Mandi Marus Mbaeri, fi léde fún àwọn oníròyìn ní ìlú Àbújá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àtúntò fún àwọn tó ń darí àti aláṣẹ fún gbogbo ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀ ní ìpele fásitì, ilé ẹ̀kọ́ gbogbonìṣe poli àti ilé ẹ̀kọ́ olùkọ́ni fún ètò ẹ̀kọ́ tó múnádóko. Agbẹjọ́rò àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà, Wọlé Ọlánìpẹ̀kun, ni wọ́n yàn láti máa darí Fásitì ti ìlú Èkó, ìyẹn UNILAG. Àwọn tí wọn yóò jọ tukọ̀ rẹ̀ ní Bello Kúmọ̀, Kòfẹ́sọ̀ Ìdòwú Mark, Níyì Àkàndé àti Bọ́lá Njoku. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Bauchi, Isa Yuguda, ni yóò jẹ́ alága fún National Open University of Nigeria, NOUN, nígbà tí akọ̀wé àgbà tẹ́lẹ̀ rí fún ìjọba àpapọ̀, Yayale Ahmed, yóò jẹ́ orí fún Ahmadu Bello University, ABU ti Zaria. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yìí. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó.